Wọlé gbẹ́yẹlé níjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ dúró lé.
Ó ti yé mi bàbá, mo sì ń lọ rèé fọn rere rẹ̀ náà nu. Iléeṣẹ́ ètò ìròyìn, àṣà òun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́ ló ń kéde.
You are listening to Aloore Radio, Ibadan, Nigeria.
Being a Nigerian is great, but living in Nigeria is a great challenge because it comes with plenty of psychological draining challenge from citizenship to leadership, morality and politics, education, economy, and religion. Join Ayodeji and Joy on True Talk every Tuesday by 2:30 p.m. as we discuss crime, politics, education, economy, and so many more.
You can follow us on Facebook at Aloore Radio or YouTube at AlooreRadio. True Talk, discussing the problem and bringing you the solution.
True Talk, discussing the problem and bringing you the solution.
You are listening to Aloore Radio, Ibadan, Nigeria.
Wò ó, tọ́ ọ wò, ewédú, gbẹ̀gìrì, àmàlà. Ó ń gbóná fẹlifẹli nìbàdàn, ìlú rédíò Alóore.
Gẹ́rẹ́gẹ́ ní aago 4 lù. Èyí ni rédíò Alóore tó kalẹ̀ sí yàrá ìgbóhùnsáfẹ́fẹ́ GSM láti lè ṣètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́, Sẹkítẹ́rìàtì Àgòdì nílùú Ìbàdàn. Ìròyìn àgbáyé ni a mú wá fún yín. Orúkọ mi ni Adémọ́lá Ọlátúnjí. Ṣáájú, ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Gómìnà Mákindé ti sọ di mímọ̀ pé àmúlò ìṣèjọba ètò ẹ̀rọ ayárabíàṣá mú àyípadà rere bá ìpínlẹ̀ yìí. Bákan náà, Gómìnà Mákindé ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò lórí ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàpèjúwe agbẹjọ́rò Mojísọ́lá Òjó gẹ́gẹ́ bí ẹni rere bí ó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Nílẹ̀ òkèèrè, ọkọ ayababìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì jáde láyé. Báyìí, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Gómìnà Ṣèyí Mákindé tìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣe lálàyé pé mímú ètò ẹ̀rọ ayárabíàṣá wọnú ètò ìṣèjọba nípínlẹ̀ Ọ̀yọ́ ló mú àyípadà aláìlẹ́gbẹ́ bá onírúurú ìdàgbàsókè ohun ìyípadà ọ̀tun dé bá ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tí gómìnà ń sọ̀rọ̀ pẹ̀lú ẹgbẹ́ àwọn olùṣirò owó àgbà ìyún NICAN níbi ayẹyẹ 50 ọdún wọn tó wáyé nílùú Àbújá pẹ̀lú àkòrí rírí ipò aṣíwájú lò nípasẹ̀ lílo ẹ̀rọ ayárabíàṣá fún ìṣètò ìjọba. Gómìnà tún ṣe lálàyé pé àkóyawọ́ àti ìṣèjọba pẹ̀lú ẹ̀rọ ayárabíàṣá ran ìṣèjọba rẹ̀ lọ́wọ́ gidigidi tí ó sì mú kí ìjọba ó lè ṣe àṣeyọrí nípa sísan owó oṣù àwọn òṣìṣẹ́ ìjọba déédéé, àtúnṣe àwọn ohun amáyédẹrùn jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́, sísan owó àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì lásìkò, pẹ̀lú àlàyé pé ìṣèjọba rẹ̀ ṣe àṣeyọrí nípa dídí àwọn àlàfo tí owó máa ń gbà jáde tẹ́lẹ̀. Àtẹ̀jáde láti ọ̀dọ̀ akọ̀ròyìn fún Gómìnà Mákindé, Ọ̀gbẹ́ni Táíwò Àdìsá, sọ di mímọ̀ pé Gómìnà Mákindé tún yànnàná rẹ̀ pé kí orílẹ̀-èdè Nàìjíríà tó dúró re kí ó sì má wà lẹ́bùn ẹ̀yìn mọ́, àwọn olórí gbọ́dọ̀ ní àfojúsùn lórí bí ilẹ̀ yìí yóò ṣe ní ìlọsíwájú ohun ìdàgbàsókè aláìlẹ́gbẹ́. Gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀ ẹ̀rọ Ṣèyí Mákindé ti ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn orílẹ̀-èdè Nàìjíríà. Eléyìí wáyé ṣáájú ìjíròrò lórí ìpèsè oúnjẹ láwùjọ ìṣọ̀kan àgbáyé èyí tí akọ̀wé ìṣọ̀kan àgbáyé Antonio Guterres pè fún tí yóò wáyé nínú oṣù kẹsàn-án ọdún yìí. Ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà nípasẹ̀ iléeṣẹ́ tó ń rí sí ètò ìṣúná pẹ̀lú àjọṣepọ̀ iléeṣẹ́ ètò ìnáwó tìpínlẹ̀ Ọ̀yọ́ yóò ṣètò ìfikùnlukùn jákèjádò ẹkùn mẹ́fẹ̀ẹ̀fà tó wà yíká orílẹ̀-èdè Nàìjíríà láti lè kojú ìṣòro oúnjẹ tó ń bá àwọn ènìyàn fínra. Gómìnà Mákindé nígbà tí ó ń bá àwọn ènìyàn sọ̀rọ̀ níbi ìjíròrò náà èyí tó wáyé nílùú Ìbàdàn wòye pé àsìkò yìí ni ó yẹ kí ìyípadà dé bá ètò ọ̀gbìn àti ìdókòwò lórí ètò ọ̀gbìn ní gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ wa kí ìpèsè oúnjẹ lè sùn wá bọ̀ lọ́pọ̀ yanturu. Onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ẹni tí akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Olúbámiwò Adéọ̀sùn ṣojú rẹ̀, sọ àrídájú rẹ̀ pé ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu jẹ́ ọ̀nà kan gbòógì láti gbé ètò ọrọ̀ ajé wa dìde, pàápàá jùlọ nípa ọṣẹ́ tí àrùn kòrónà dá sílẹ̀ láwùjọ àgbáyé èyí tí ó fa ìdí ìjíròrò tí yóò wáyé ọ̀hún. Gómìnà Mákindé wá ké sí àwọn tọ́rọ̀ ètò ọ̀gbìn kàn Láti mú àyípadà bá ètò ọ̀gbìn nípa rírí dájú pé òpó márùn-ún lórí ètò ọ̀gbìn wá sí ìmúṣẹ fún ìpèsè oúnjẹ lọ́pọ̀ yanturu. Wàyí o, aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Onímọ̀-ẹ̀rọ Tamunominini Mákindé ti ṣe àpèjúwe Amòfin Mojísọ́lá Òjó, ẹni tí ó jẹ́ ìyá kọmíṣánná fún ètò ìṣúná nípìnlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Akínọlá Òjó gẹ́gẹ́ bí obìnrin rere tó tún dá yàtọ̀ láwùjọ, ẹni tí ó fẹ́ràn àwọn ọmọ rẹ̀ tí ó sì tún ń fi àwòkọ́ṣe rere lélẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ arábìnrin Mákindé, àwọn ènìyàn ní láti dáwọ̀ọ́ ìdùnnú pẹ̀lú aláyẹyẹ tí ó wà ní ayé nítorí pé ó rí oore ọ̀fẹ́ Ọlọ́run gbà, àánú rẹ̀ àti ìfẹ́ Ọlọ́run láì wo gbogbo ìdojúkọ tí ó ti pàdé kó tó di ẹni 80 ọdún láyé. Nígbà tí ó ń sọ̀rọ̀ ọlọ́jọ́ ìbí, Amòfin Mojísọ́lá Òjó sọ wípé pípé 80 ọdún lórílẹ̀ alàyè jẹ́ oore ọ̀fẹ́ láti ọ̀dọ̀ Ọlọ́run àti àánú rẹ̀ pẹ̀lú àfikún pé gbogbo ìrírí òun láyé jẹ́ àtẹ̀gùn dé ipò tí òun wà pẹ̀lú mọ̀lẹ́bí òun báyìí. Ọ̀kan nínú àwọn ọmọ ọlọ́jọ́ ìbí tí tún ṣe kọmíṣánná fún ètò ìṣúná nípìnlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Akínọlá Òjó ṣàpèjúwe ìyá rẹ̀ gẹ́gẹ́ bí ẹni rere tí ó sì kó àwọn ènìyàn mọ́ra. Nílẹ̀ òkèèrè, ayababìnrin nílẹ̀ Gẹ̀ẹ́sì ti pàdánù ọkọ rẹ̀ Ọmọọba Philip, ẹni ọdún 99, èyí tí ó jẹ́ Duke ti Edinburgh nígbà ayé rẹ̀ tí wọ́n sì jọ gbé papọ̀ fún ọdún 73 gbáko. Àsíá ní àwọn ibùdó ńláńlá nílẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n dá sílẹ̀ láti dárò Ọmọọba Philip tó jáde láyé ọ̀hún. Ipò ìlera Ọmọọba Philip ló ti yínjẹ láti ọdún díẹ̀ sẹ́yìn lẹ́yìn ìgbà tó ti kéde pé òun yóò yàgò fún lílọ ibi ayẹyẹ gẹ́gẹ́ bí ìdílé ọba láti oṣù karùn-ún ọdún 2017. Ìròyìn jẹ́ kó di mímọ̀ pé pẹ̀lú ẹ̀dùn ọkàn òun ìbànújẹ́ ni ayaba ìlú Gẹ̀ẹ́sì fi kéde ìpapòdà ọkọ rẹ̀ èyí tó ṣẹlẹ̀ ní òwúrọ̀ òní. Báyìí ni a mú ìròyìn àgbáyé tòní wá sí òpin, ṣùgbọ́n kí n tó máa lọ, ẹ gbọ́ kókó inú rẹ̀ lẹ́ẹ̀kan sí i. Gómìnà Mákindé ti sọ di mímọ̀ pé àmúlò ìṣèjọba ètò ẹ̀rọ ayárabíàṣá mú àyípadà rere bá ìpínlẹ̀ yìí. Bákan náà, Gómìnà Mákindé ṣe ìfilọ́lẹ̀ ìpàdé ìjíròrò lórí ìpèsè oúnjẹ ní àwùjọ ìṣọ̀kan àgbáyé ti ẹkùn gúúsù ìwọ̀ oòrùn ilẹ̀ yìí. Àtúnmọ̀wá fún yín pé aya gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàpèjúwe agbẹjọ́rò Mojísọ́lá Òjó gẹ́gẹ́ bí ẹni rere bí ó ṣe ń ṣe ayẹyẹ ọjọ́ ìbí rẹ̀. Nílẹ̀ òkèèrè, ọkọ ayababìnrin ilẹ̀ Gẹ̀ẹ́sì ìyún Ọmọọba Philip jáde láyé lówùúrọ̀ òní. Ẹ pàdé wa fún ọ̀kanòjọ̀kan àwọn ìròyìn wa tó tún ń bọ̀ lọ́nà. Ní títí dìgbà náà, ẹ ṣeun tẹ́ ń tẹ́tí gbọ́ wa. Ẹ kú àtàárọ̀, ó dàárọ̀.
You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. This is Aloore Radio, transmitting from Ibadan.
Being a Nigerian is great, but living in Nigeria is a great challenge because it comes with plenty of psychological draining challenge, from citizenship to leadership, morality and politics, education, economy, and religion. Join Ayodeji and Joy on True Talk every Tuesday by 2:30 p.m. as we discuss crime, politics, education, economy, and so many more.
You can follow us on Facebook at Aloore Radio or YouTube at Aloore Radio.
True Talk, discussing the problem
and bringing you the solution.
This is Aloore Radio, transmitting from Ibadan. Good afternoon. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat Agodi, Ibadan. This is the World News. I am Aboye Diojo. First, the highlights. E-governance contributes immensely to massive development in Oyo. Makinde flags off United Nations Food Systems Summit. Oyo governor's wife extolled virtues of Barrister Mojisola Ojo. And on the foreign scene, Queen of England loses 99-year-old husband, Prince Philip. And now the news in full. Governor Seyi Makinde of Oyo State has revealed that the introduction of the e-governance To the running of government in the state has contributed immensely to the ongoing massive development and transformation in the state. While addressing the Institute of Chartered Accountants of Nigeria at the 50th Annual Accountants Conference in Abuja, with the theme Achieving Sustainable Leadership Through E-Government in the Fourth Industrial Revolution, the governor stated that the openness and transparency engendered by the introduction of e-governance initiative has helped the government to fund infrastructure and ensure smooth and full payment of salaries and pensions as at when due. He explained that his governance has been able to block leakages and share massive resources. A statement by the chief press secretary to the governor, Mr. Taiwo Adisa, he indicated that the governor equally said that for the country to experience sustainable development and not to be left behind in the fourth industrial revolution, it needs focused leadership which will be able to harness its potential to pick up and catch up with the rest of the world. Also, Oyo State Governor Engineer Seyi Makinde has flagged off the exploratory dialogue of the United Nations Food System Summit in the Southwest Geopolitical Zone. This is coming ahead of the United Nations Food System Summit, convened by the United Nations Secretary General Antonio Guterres, scheduled to hold in September 2021. The federal government of Nigeria, through the Federal Ministry of Finance, Budget and National Planning, in collaboration with Oyo State Ministry of Budget and Economic Planning, organized the dialogue series across the six geopolitical zones in the country to tackle food security challenges. Makinde, while delivering his address at the event in Ibadan, noted that it is time to change the face of agriculture and agribusiness in the Southwest. Engineer Seyi Makinde was represented by the Secretary to the State Government, Mrs. Olubamiwo Adeosun, confirmed that the issue of food supply and surplus is key to reviving the crashing economy caused by the emergence of the global pandemic. Hence, there is need for emergency food response that must be sustained and well funded. He, however, called stakeholders to change the face of agriculture by ensuring the realization of 5 action plans, which include ensuring access to safe and nutritious food for all, shifting sustainable consumption pattern, post-nature positive production, advanced equitable livelihood, and to build resilience to vulnerability, shocks, and stress. Meanwhile, the wife of Oyo State Governor, Engineer Mrs. Tamunominini Makinde, has described Barrister Mojisola Ojo, the mother of Oyo State Commissioner for Finance, Mr. Akinola Ojo, as a virtuous and outstanding woman who loves her children and a living legend in whatever cause she lives for. According to her, people need to celebrate a woman of substance and a living legend because the celebrant enjoyed the grace, mercy, and love of God in her life, despite the odds she might have encountered before attaining the 80th birthday anniversary. While speaking, the celebrant, Barrister Mojisola Ojo, said that the 80 years of her life has been of divine favor and mercy of God, adding that whatever experience she came into at every point of her life has shaped her life and those of her family. One of the celebrants' son and the Commissioner for Finance, Mr. Akinola Ojo, described her mother as an amazing woman, a gem, somebody who loves without any boundary. And on the foreign scene, Queen Elizabeth II of England has lost her 99-year-old husband, who was the Duke of Edinburgh, her strength and stayed for 73 years. Flags on landmark buildings in Britain were being lowered to half-mast as a period of mourning was announced. Prince Philip's health had been slowly deteriorating for some time when he announced he was stepping down from royal engagements in May 2017. It is with deep sorrow that Her Majesty the Queen announces the death of her beloved husband after His Royal Highness passed away peacefully this morning at Windsor Castle. May his soul rest in peace. And to end the news, here are the news highlights. E-governance contributes immensely to massive development in Oyo. Makinde flags of United Nations Food Systems Summit. Oyo governor's wife extols virtues of Barrister Mojisola Ojo.
And on the foreign scene, Queen of England loses 99-year-old husband, Prince Philip. Join us next week as we bring to you your listening pleasure of our different series of programs from 8 a.m. on Aloore Radio. And that ends the news, the world news. I am Aboyede Ojo. Thank you for listening. This is Aloore Radio, transmitting from Ibadan.
Priska, Priska, how you dey now? We don tey wey I see your face o.
You shey you ask of me? You no ask of me at all.
I dey ask of you, no be my fault. You know this life now.
Na you, Babe, you fresh.
Wetin happen? Who fresh? You don start your whining.
See, just take a look at your dress. See your bag. Ah, this one na good leather.
No, no be my fault o.
Wetin be this?
I just dey do jama jama for one pre-order group like that.
Eh?
Na so I dey do am. I just dey pre-order some items. Like
Things wey you no see, you dey.